Hey, inú odò wo là ń dọ̀rùn lásì báyìí, ẹ̀yin èèyàn? Àwọn bandits tí wọ́n ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ iléèwé lóríire local government, ọ̀rọ̀ tó ti ń bá bòmíì yọ o. Àwọn tí wọ́n jí kó, àwọn principal, àwọn ọmọléèwé, ṣé mi ì mọ̀ bóyá ẹ̀yin ti rí fọ́nrán tó ti ń trend káàkiri báyìí, níbi tí principal Mrs Alamu àti kan nínú àwọn olùkọ́ míì tí wọ́n jí gbé, tí wọ́n ti ṣe fọ́nrán, tí wọ́n ń bẹ̀bẹ̀, tí wọ́n ń bẹ gómìnà, tí wọ́n ń bẹ ààrẹ Tinubu, tí wọ́n ń bẹ àwọn àjọ CAN pé kí wọ́n gbà wọ́n, kí wọ́n má já wọn ó pàdánù ẹ̀mí àwọn sínú igbó. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe rí fọ́nrán yìí, ẹ mọ̀ bá ń ṣí ẹ fọ́nrán yìí o. Bó bá lè ṣeé ṣe kó dọ́dún ààrẹ, gbogbo ibi tó bá yẹ ó dé, gbogbo àwọn tó bá lè ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí tá a fi ráwọn èèyàn yìí gbà jáde. Ṣe rí ìròyìn kan jáde lálẹ́ àná níbi tá a ti rí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn èèyàn tí wọ́n jí gbé, àwọn ọmọléèwé, àwọn olùkọ́ tí wọ́n jí gbé lóríire, pé wọ́n ti track wọn dénú igbó kan, pé park kan, pé bẹ́ẹ̀ ni wọ́n wà, pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n sì ti surround ibẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lónìí pé fọ́nrán la rí. Ẹ̀yin èèyàn, fọ́nrán yẹn ń bẹ ń bì í tí màá play ẹ̀ fún yín tẹ́ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìkan ń bẹ tó ó fẹ́ pa mí lẹ́kún pé èèyàn bá jorí ahun, orí èèyàn omi ò mọ bọ́ lójú èèyàn pòròpòrò, níbi tá a ti rí ìkan nínú àwọn olùkọ́ yẹn, ọmọ tí ń bẹ lẹ́yìn ẹ̀ bóyá ló tọ́mọ ọdún 1. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣí ẹ fọ́nrán yìí. Bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ mọ̀ ní lùgbàdì àwọn ẹni bíi, whether we like it or not. Ṣe rí pé ilẹ̀ Yorùbá ò safe? Nínú gbòòlẹ̀ Yorùbá náà ni wọ́n kó àwọn èèyàn sí báyìí tí wọ́n ti ń ṣe fọ́nrán. Ìjọba jáde lánàá, wọn láwọn ti curb bẹ̀, pé wọ́n ti wà trapped, wọn lè jáde, àwọn máa rescue wọn. Ẹ̀yin èèyàn, ah, ẹ ní lùgbàdì o. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wa wò. Ṣe rí bẹ́ẹ̀ ti ń rí wa wò yìí, ẹ máa ṣí ẹ fọ́nrán yìí gbogbo ibi tó bá yẹ kó dé, tí ìrànlọ́wọ́ ò fi dìde tá a fi ráwọn èèyàn wọ̀nyí gbà jáde. Wọ́n pèdè kan tó caught attention mi pé kí àwọn má pàdánù ẹ̀mí àwọn. Hey! Gbogbo wa láṣẹ Èdùmàrè, à ní pàdánù ẹ̀mí wa. Now, gẹ́gẹ́ bí mo ti sọ, fọ́nrán tó jáde yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ Friday láàárọ̀ ní nǹkan bí ọwọ́ aago 9:30 ni wọ́n ní àwọn ẹni bíi ni wọ́n ya bo ilé ìwé. Ara àwọn ilé ìwé tí wọ́n ya bò, ilé ìwé mẹ́ta ni: community high school Èsì Ẹ̀lẹ́ ń bẹ ń bẹ, primary school ń bẹ ń bẹ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ principal tí wọ́n jí gbé papọ̀ máwọn tí wọ́n jí gbé, ẹ má gbàgbé pé wọ́n pa àwọn èèyàn méjì. Principal Mrs Alamu ó ti sọ̀rọ̀, fọ́nrán ẹ̀ lẹ́ ń wò yìí. Mo máa unmute ẹ̀ tẹ́ gbọ́ gbogbo ohun tó sọ. Bákan náà, arábìnrin kejì náà tó náà sọ̀rọ̀, tó gbé ọmọ jòjòló sẹ́yìn, ẹ gbọ́ ohun tó náà sọ. Now, ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀ báyìí wípé kíjọba ó tètè gbé urgent ìgbésẹ̀ kí àwọn má bàa pàdánù ẹ̀mí àwọn sọ́wọ́ àwọn ẹni bíi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ campaign àti APC ní o, àti PDP ní o, àti gbogbo ẹgbẹ́ yòókù tí ìbá wò ó jẹ́ ní o. Ẹ já kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ election báyìí, ká rescue àwọn èèyàn wọ̀nyí. Àwọn ọmọ ọlọ́mọ wọn ni wọ́n ń bẹ nínú igbó báyìí tí wọ́n ń ké, tí wọ́n ń ké. Ọ̀gá ọlọ́pàá tó jí Dìísù, wọ́n sọ àwọn náà wà nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí lÓgbómọ̀ṣọ́ lóríire. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní wọ́n ti deploy àwọn tactical team àti gbogbo àwọn asset láti lè rescue àwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n ẹ rí i pé mi sọ nígbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tó bá jẹ́ pé negotiation náà ni wọ́n ṣe táwọn èèyàn wọ̀nyí tí wọ́n fi kú ò, because kì í ṣe èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, àwọn ọmọ. Ṣé crime ní kéèyàn tún lọ léèwé? Ètò ààbò tá à ń pariwo látijọ́ ìrè tí gbogbo àwọn governor yìí tí wọ́n ríro, tí ìṣẹ̀lẹ̀ ò bá tí ì ṣẹlẹ̀, àní ṣe tó normal. Now, automatically, a ti mọ̀ pé gbogbo àwọn àgbègbè yìí, Wọ́n wà prone to attack àwọn ẹni bíi, ṣùgbọ́n ìgbésẹ̀ wo níjọba gbé láti má jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ yìí kó ṣẹlẹ̀? Ó wá ṣẹlẹ̀ tán sìn, àwa ń sá sókè, à ń sá sódò. Kí ló dé tá a gbégbèsè ká prevent irú ìṣẹ̀lẹ̀ yìí kó má ṣẹlẹ̀? Níbi táwọn ẹni bíi ti ń ṣàkọlù, èèyàn méjì ni wọ́n pa. Now, ẹ máa gbọ́ o, Mrs Alamu ó sọ o, ó ní ní nǹkan bí ọwọ́ aago 9:30 nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Community High School Èsìẹ̀lẹ̀, níbi tí wọ́n ti wá jí àwọn kó, pé àwọn ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ kéékèèké, gbogbo àwọn làwọn ń bẹnu gbó báyìí, pé kíjọba ó tètè gbégbèsè ní kíákíá káwọn má bàa pàdánù ẹ̀mí wọn. Látúnrẹ́nì kejì náà tó náà tó sọ̀rọ̀, ìyẹn kàn tiẹ̀ ń ké ni pẹ̀lú ọmọ kékeré jòjòló lẹ́yìn ẹ̀. Ṣé èèyàn wá sáyé wa ni? Ọlọ́mọdé àsáyé wa. Ẹ wo ohun tójú àwọn èèyàn ń rí, ẹ wo ohun tójú àwọn èèyàn ń rí lẹ́sìn wípé wọ́n lọ bí iṣẹ́ wọn, wọ́n lọ léèwé. Hey. Ó bà nínú jẹ́ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba Nàìjíríà, ààrẹ Tinubu, ẹ dìde. Àwọn èèyàn wọ̀nyí ò sáyé wà. Ọ̀gá ọlọ́pàá, àwọn náà confirm, àbí agbẹnusọ àwọn ọlọ́pàá, wọ́n ní tòótọ́ ni, àwọn náà ti rí àwọn fídíò, àwọn ti rí kinní kan, ṣùgbọ́n ìgbésẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ pé láti lè rí àwọn èèyàn wọ̀nyí, láti lè rí wọn gbà jáde. Ẹ jọ, ìgbésẹ̀ yẹn, ẹ jẹ́ kó tètè. Bẹ́ẹ̀ ni kọ́rọ̀ ó tó bọ́ sórí, bóyá wọ́n kọ́ bùnú gbó àbí wọn kọ́ bùnú gbó, ní tí ìbákan tiẹ̀ wò kó ṣẹlẹ̀, kí wọ́n tètè gbé ìgbésẹ̀. Now, mi ẹ má jẹ́ kí n kú rojọ́ púpọ̀. Ẹ já gbọ́rọ̀, ẹ já wo táwọn èèyàn wọ̀nyí, àwọn tí wọ́n jí gbé yìí, ẹ já gbọ́n táwọn méjèèjì tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí. Bí Ọlọ́run ti ń bẹ láyè tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ ní dẹran àwọn bandit láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ẹbí yín, ará yín, ẹ ní ever lùgbàdì wọn o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìkọjá báyìí, mo wá rí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní àwọn náà ti ń ṣètò ààbò ẹ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Sódìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, burúkú bá ṣẹlẹ̀ níbì kan, ká tó máa gbégbèsè? Ìjọba ìpínlẹ̀ Èkìtì, etí yín mélòó? Àwọn tí wọ́n sì jí kó ní CAC àti ìgbọ́n nǹkan kan lórí wọn o. Ìjọba ìpínlẹ̀ Ògùn, etí yín mélòó? Wọ́n ń sọ sẹ́ńbẹ̀ yẹn náà o. Ìjọba ìpínlẹ̀ Oǹdó, Ọ̀ṣun, etí yín mélòó? Ọlọ́run ó mú àwọn kinní burúkú yìí o. Ṣùgbọ́n ẹ já gbọ́rọ̀ táwọn èèyàn wọ̀nyí tí wọ́n sọ. Ẹ má jẹ́ ń jẹ́ kí fọ́nrán yẹn gùn jù báyìí lọ. Ẹ bá mi share dáadáa kó dé kó kan àwọn tí wọ́n bá lè dìde ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí.
Aida Ozi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us. Our state government. Engineer Seyi Makinde, please. And both the Nigerian Christians, please help us. Please, please help us. Oh. The children are here, they are crying so that we will not waste our life. Please help us. Oh. We need your help. Help us. Oh. Don't neglect us. Oh.
Yeah. Start.
I am Mrs. Alamu, FR. I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday, around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians, that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost.
Thank you very much.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.